Ṣẹlẹ̀ mílíọ̀nù 8 náírà di wàhálà láàrin ẹgbẹ́ òṣèlú APC ní Kwara. Wọ́n ní àbúrò gómìnà ló gbowó sá lọ. Ẹ má dá wọn lóhùn, wọ́n fẹ́ẹ́ ṣe àpapín ní àbúrò gómìnà. Láti ọjọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tó wà ní wọ́ọ̀dù Adéwọlé nílùú Ìlọrin ti ń bá ara wọn jà látàrí mílíọ̀nù 8 náírà tó jẹ́ owó ìdánilókòòwò Kwarapreneur tí ìjọba fún wọn ní wọ́ọ̀dù náà, ṣùgbọ́n táwọn ọ̀dọ́ ní ọkùnrin kan, Abdulmajid Tèmídire, tọ́pọ̀ èèyàn tún ń pè ní àbúrò gómìnà ló gbowó náà sá lọ. Gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ tó fẹ̀hónú hàn ṣe sọ, wọ́n ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí Tèmídire yóò máa hu irú ìwà yìí fún àwọn adarí ẹgbẹ́ àti ọmọ ẹgbẹ́ APC tó wà ní wọ́ọ̀dù Adéwọlé. Wọ́n ní ọ̀pọ̀ ìgbà ní Gómìnà AbdulRazaq AbdulRahman ti rán sí wọ́ọ̀dù yìí, ṣùgbọ́n ṣe ni ọkùnrin náà yóò kàn ṣàdédé gbé nǹkan gbẹ̀yìn àwọn adarí ẹgbẹ́ tó wà ní wọ́ọ̀dù yìí lọ, tí yóò sì dá àṣẹ pa lọ́wọ́ ara rẹ̀. Wọ́n ní ṣe ni wọ́n kó mílíọ̀nù 8 náírà owó ìdánilókòòwò Kwarapreneur fún Tèmídire pé kó pín in láàrin àwọn ọmọ ẹgbẹ́ mẹ́jọ tó jẹ́ oníṣòwò, ṣùgbọ́n ṣe ni wọ́n ní ọkùnrin náà kàn pín in láàrin àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí rẹ̀ nìkan, tí àwọn ọmọ ẹgbẹ́ ò sì tí ì rí nǹkan kan gbà. Ìwà yìí ló jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ APC pe ìpàdé pàjáwìrì ní wọ́ọ̀dù Adéwọlé. Lẹ́yìn ìpàdé náà ni wàhálà sì bẹ̀rẹ̀, tí àwọn ọmọ ẹgbẹ́ sì bẹ̀rẹ̀ sí ní pariwo pé àwọn ò ní í gbà. Nígbà tí Abdulmajid Tèmídire ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ẹ̀sùn yìí, ó ní lóòótọ́ ni wọ́n fóun ní mílíọ̀nù 8 náírà pé kí òun pín in fún àwọn olókoòwò, ṣùgbọ́n ṣe ni àwọn olóyè ẹgbẹ́ kan àti àwọn tó lẹ́nu nínú ẹgbẹ́ fẹ́ kí òun pín in fún wọn. Ó ní ìjọba Kwara mọ̀ pé òun máa ń sòtítọ́ nínú ohun tóun máa ń ṣe, ìdí nìyẹn tí wọ́n fi máa ń kó owó lé òun lọ́wọ́, òun ò sì lè jẹ́ kí ìdúnkookò àwọn èèyàn kan wàá ba orúkọ òun jẹ́ lọ́dọ̀ ìjọba.